Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé Ọlọ́run wà láàrin wa, ó ń darí wa sọ́dọ̀ ara rẹ̀. Nígbà kan, ọkùnrin kan mú ọ̀nà rẹ̀ pọ̀n, ó rìn lọ sínú aginjù fún ọjọ́ 3. Oúnjẹ tó dẹ̀ mú dání, oúnjẹ tó lè pé fún ọjọ́ 3 ni. Ṣùgbọ́n lẹ́yìn èyí, kò sí oúnjẹ kankan mọ́. Nígbà tí ó di ọjọ́ kẹta, oúnjẹ bá tán, kò sì sí ọ̀nà mìíràn láti rí oúnjẹ. Ó ṣà ń tẹ̀síwájú. Ó rántí wípé ẹnìkan tí ẹwà tí ń dágbénú aginjù yìí, bóyá bí ó bá ṣe alábàápàdé rẹ̀, yóò ràn òun lọ́wọ́. Inú ìrètí yìí gan-an ni ọkùnrin yìí wà fún ọjọ́ 2 sí láì jẹun, láì mu. Ìrètí yìí ló fún ọkùnrin yìí lókun fún ọjọ́ 2. Ǹjẹ́ o ti wà nírú ipò yìí rí tó dàbí wípé kò sí ọ̀nà àbáyọ kankan tí o lè rántí? Lónìí, ọmọ ìgbò WF Kúmúyì yóò máa kọ́ wa nípa Jésù Kristi, ẹni tí ó kún fún ìrètí àti ojútùú fún gbogbo ìṣòro.
Ẹ wo Jeremiah, ẹ wo Jeremiah orí 1 ẹsẹ̀ 12 tó ń sọ nípa ìṣe Olúwa tó Olúwa lè ṣe. Olúwa sì wí fún mi pé, ìwọ ti ríran rere, ìwọ ríran rere. Bí o bá rí ìdáríjì tó ń tọ̀ bọ̀ lónìí, o ti ríran rere. Bí o bá rí ìgbàlà tó ń tọ̀ ẹ́ bọ̀ lónìí, ìwọ ti ríran rere. Bí o bá rí ìmúláradá ìwòsàn tó ń tọ̀ bọ̀ lónìí, ìwọ ti ríran rere. Tí o bá rí àánú Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ìkáàánú rẹ̀ tó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ lónìí, ìwọ ríran rere. Bí o bá rí iṣẹ́ ìyanu pẹ̀lú ojú ìgbàgbọ́ tó ń bọ̀ sọ́dọ̀ rẹ lónìí, ìwọ ríran rere. Bí o bá sì rí ìdáhùn sí àdúrà rẹ, ìọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro rẹ, bí o bá rí iyì tó ń bọ̀ látọ̀dọ̀ Kristi sọ́dọ̀ rẹ lónìí, ìwọ ríran rere. N tó bá rí, ìgbàlà tó bá rí, iṣẹ́ ìyanu tó bá rí, ìdáǹdè tó bá rí, yóò jẹ́ tìrẹ lónìí ní orúkọ Jésù. Olúwa sì wí fún mi pé, ìwọ ríran rere, nítorí tí èmi yóò kíyèsí ọ̀rọ̀ mi láti mú un ṣẹ. Yóò kíyèsí ọ̀rọ̀ rẹ̀, yóò mú kọ́rọ̀ rẹ̀ kó yá kánkán. Ìmúṣẹ rẹ̀ yóò wáyé nínú ayé rẹ̀ lónìí. Ẹ ké hallelujah. Ìdáríjì wà láwọ̀ọ́wọ́ tó fún ọ. Ké hallelujah. Ìgbàlà ó wà lárọ̀ọ́wọ́ tó fún olúkúlùkù. Ìgbàlà yìí ó ní ìyípadà ọkàn, ó sì jẹ́ ìwé ìrìnnà tí yóò mọ̀ dé ìlú ọ̀run. Ẹ wo Lúùkù orí 1 ẹsẹ̀ 43, nítorí pé kò sí ohun tí ó ṣòro ṣe fún Ọlọ́run. Ọ̀ràn rẹ ó ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run. Ìṣòro rẹ, Ọlọ́run yóò yanjú rẹ̀ lónìí. Ojú rẹ tó fọ́, Olúwa yóò la ojú tó fọ́ yẹn lónìí. Àìlera, àbùkù ara rẹ, Olúwa yóò yí padà, yóò tún ṣe lónìí lórúkọ Jésù. Nítorí kò sí, kò sí, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ẹ wo ẹsẹ̀ 45, 45. Alábùkún fún sì ni ẹni tí ó gbàgbọ́. Alábùkún sì ni fún ọkùnrin tàbí obìnrin náà tí ó gbàgbọ́, nítorí nǹkan wọ̀nyí tí a sọ fún un láti ọ̀dọ̀ Olúwa wá yóò ṣẹ lónìí. Ìmúṣẹ yóò wá nínú ayé rẹ. Ìmúṣẹ yóò wá níbí lónìí láìsí wípé ká lọ kábọ̀ nínú rẹ̀. Lónìí lónìí yìí, wàá gbé iṣẹ́ ìyanu padà lọ sí ilé. Ohun tí kí ni àwọn ìṣe Ọlọ́run? Kí ni t'Olúwa ń sọ pé òun ó ṣe? Pé bó o ṣe ń gbàgbọ́ pé ìmúṣẹ rẹ̀ yóò wá pẹ̀lú Olúwa. Àkọ́kọ́, o lè di òmìnira, kó o di òmìnira ní tòótọ́. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, gbogbo ìdè, ohun gbogbo tó ti dì ọ́ mọ́lẹ̀, gbogbo ìwà tó ti di bárakú fún ọ lónìí yìí, ìmúṣẹ tí di òmìnira kó o dòmìnira ní tòótọ́ yóò wáyé lónìí.
Ó dòmìnira pátápátá. Èkejì, wà nígbàlà, wà á dẹ̀ ní ìsọdọ̀tun ní tòótọ́. Ìgbàlà àti ìsọdọ̀tun tó dájú. Àwọn kan wà tí wọ́n láwọn nígbàlà, síbẹ̀ a ò lè rí ìsọdọ̀tun yìí ní gbogbo ìhà ayé wọn pátápátá pé Ọlọ́run ti fọwọ́ kan ọkàn rẹ, ayé rẹ, ó ti yí ọ padà báyìí. Àwọn nǹkan tí o máa ń sọ tẹ́lẹ̀ ń sọ wọ́n mọ́. Àwọn ibi tí mo máa ń lọ tẹ́lẹ̀ ń ò lọ sí àwọn ibẹ̀ mọ́. Àwọn nǹkan tí mo máa ń mu tẹ́lẹ̀ n kò mu nǹkan bẹ́ẹ̀ mọ́. Àwọn nǹkan tí mo máa ń fà n kò farú nǹkan bẹ́ẹ̀ mọ́, nítorí mo ti di ẹ̀dá tuntun. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ. Ẹ fún mi ní àmì tó dára. Ohun gbogbo ó sì ti di tuntun. Ìwà rẹ yóò di ọ̀tun. Ìṣe rẹ yóò di ọ̀tun. Ẹ̀dá rẹ, àbùdá ayé rẹ yóò di ọ̀tun. Nítorí wípé ìmúṣẹ Olúwa ó ní pé àkọ́kọ́ òmìnira, òmìnira ní tòótọ́. Èkejì ó ní nínígbàlà kó o sì ní ìsọdọ̀tun ní tòótọ́. Ìkẹta, ìṣe náà lálẹ́ yìí ó ní kó wò ẹ́ sàn kó o sì ní ìmúláradá pátápátá. Mo yin Ọlọ́run lógo fún ọ lónìí wípé ìwòsàn bọ̀ wá sọ́dọ̀ rẹ, yóò mú ọ lára dá. Bó o bá ya arọ, wá ju ọ̀pá ìyarọ yẹn sílẹ̀. Bí o bá di ọ̀pá yẹn mọ́wọ́, tó o di jókòó sórí kẹ̀kẹ́ rin yẹn, tó o di jókòó sórí kẹ̀kẹ́ ìyarọ, ṣùgbọ́n tó o bá mọ̀ pé ẹni tó ti ṣèlérí kò lè kùnà, èrèdí nìyí tó àfijuge yẹn sílẹ̀. Ní ìbẹ̀rẹ̀, ó lè dàbí ẹni pé nǹkan bá a ṣe ń rìn, ó lè má lè rìn kíá dáadáa, ṣùgbọ́n ìṣe yẹn ti dé, wàá sì gba ìmúláradá pátápátá lórúkọ Jésù. Bó bá ní àwọn irin tá a dè mọ́ ẹsẹ̀ rẹ, tá a fi gbé ẹsẹ̀ rẹ ró, ó ní mọ̀ pé kankan ti ṣẹlẹ̀ tó irin yẹn bá sì wà níbẹ̀. Ṣùgbọ́n àbọ̀ tó bá tú irin ẹsẹ̀ yẹn kúrò, tó wá rí ìṣe yẹn pé ó ti dé, iṣẹ́ Ọlọ́run ti dé, wípé ìgbádùn ìṣe yìí ó jẹ́ tìrẹ, iṣẹ́ ìyanu ológo yìí ti ṣẹlẹ̀, wà wá tú gbogbo nǹkan yẹn kúrò ní ẹsẹ̀ rẹ, wà ẹsẹ̀ rẹ yóò hù jáde, ọwọ́ tó kú yẹn yóò dìdí ọ̀nà. Ohun tó dàbí pé kò ṣeé ṣe látẹ̀yìnwá lójijì yóò wá di ṣíṣeéṣe nínú ayé rẹ lórúkọ Jésù. Ìmúṣẹ, ìmúṣẹ. Kí ni àwọn ìmúṣẹ náà? Ìdáǹdè àti ìjẹgàba. Ìdáǹdè, gbogbo agbára òkùnkùn pátápátá tí ó ti dì ọ́ mọ́lẹ̀, bá a ṣe ń dá orúkọ Jésù, gbogbo agbára òkùnkùn yẹn wọ́n pòórá. Tí wọ́n bá gbọ́ orúkọ Jésù, wọn yóò fẹsẹ̀ fẹ́, wọ́n sá kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Kì í kàn ṣe wípé o ní ìdáǹdè nìkan, wà wá tán ní ìjọba tàbí ìjẹgàba. Mo ní ìdáǹdè, èmi ní ìdáǹdè. Olúwa fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù.
A máa ń rin àwọn ìrìn àjò kan tí yóò dàbí pé ó jìnnà réré lójú wa. A máa ń béèrè pé ǹjẹ́ a ti débẹ̀? Ǹjẹ́ a ti débẹ̀? Wóru ayọ̀ tí ó kúnnú rẹ̀ nígbà tí ó bá wá rí pátákó tàbí àkọlé wípé èyí ni ìlú. Ìrètí jẹ́ ẹ̀bùn, ó jẹ́ ìpèsè Ọlọ́run fún ọjọ́ àìní àti ọjọ́ ìṣòro wípé nǹkan yóò yí padà sí rere, wípé ọjọ́ ọ̀la yóò dára. Ó ń pòǹgbẹ fún ìgbé ayé rere bíi ọjọ́ ìbomirin ń bọ̀ lọ́nà. Sáré tọ̀ Jésù wá lónìí. Ó ní ìrètí àti ìdákọ̀ró wa fún ọjọ́ iwájú rere.
Kẹ́ tẹríba, kẹ́ òdi ojú. Olúwa ó fẹ́ dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ pátápátá tó ti dá látẹ̀yìnwá nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ, níbikíbi tó bá wà. Ó fẹ́ ìdáríjì, ìyè àìnípẹ̀kun, ìgbàlà yìí. Ibikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó ní Olúwa, mo wà níbí, mo jẹ́ tìrẹ, Mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Yóò fi àlàáfíà sínú ọkàn rẹ, yóò fún ọ ní ayọ̀ fún ìgbàlà, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà pẹ̀lú yín báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú. Ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún gbogbo ènìyàn àti pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá yìí, ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dáríjì olúkúlùkù wọn ní orúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù. Olúwa, mo gbàdúrà kí ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yìí mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn wá sí inú ayé wọn, kí ojúlówó ìgbàlà látọ̀dọ̀ yín kó sàn wá sí inú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tí ó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan nísinsìnyí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe. Wàá nawọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, olùgbàlà ni yín, olùwòsàn ni yín, olùràpadà ni yín, olùdáǹdè ni yín. Olúwa, mo gbàdúrà wípé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí yóò gba ìwòsàn wọn lórúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí lórúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ látòkè wá fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ojú tó fọ́ là, kó bẹ̀rẹ̀ sí ríran. Arọ dìde, kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tá a fi di ẹsẹ̀ wọn dúró tàbí àlébù kálébù, ọwọ́ Ọlọ́run kó kàn yín nísinsìnyí. Rìn dáradára, dìde dúró sánsán ní orúkọ Jésù. Adití àti odi, gba iṣẹ́ ìyanu gbígbọ́ràn àti sísọ̀rọ̀ jáde. Olúwa, mo gbàdúrà, iṣẹ́ ìyanu kí iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nínú àwọn èèyàn yín nílò, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ ṣe nínú ayé wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ní ibi gbogbo níbí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe. Ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ìbùkún ọ̀tọ̀ọ̀tọ̀ gbà nínú fọ́nrán tí a tẹ̀ jáde lónìí. Nítorí ìdí èyí, a fẹ́ kẹ́ máa tẹ̀síwájú láti ní ìsopọ̀ pẹ̀lú wa lórí gbàgede yìí àti pé lórí www.dclm.org/connect. Ó jẹ́ ọ̀nà mìíràn tẹ́ fi lè ní àsopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè láti fi ìbéèrè yín hàn, láti fi àwọn ẹ̀bẹ̀ àdúrà yín ṣọwọ́ sí wa, tàbí láti ṣe àfihàn irú àwọn àbùkù ọlọ́kan-ò-jọ̀kan èyí tẹ́ ẹ ti rí gbà lórí ètò yìí, GCK ojoojúmọ́. Bákan náà la fẹ́ kí ẹ máa rántí wípé látìgbàdégbà bí ẹ ti ń rìn tí ẹ ń sáré ìje ìgbàgbọ́ yìí wípé ẹ fẹ́ dé ọ̀run, kí lè jẹ́ àkọlé kan fún yín. Torí ìdí èyí, à ń rọ̀ yín wípé èyí tí ó ṣe ìrànlọ́wọ́ fún yín jù òun ni pé kẹ́ ẹ súnmọ́ ìjọ tó gba Bíbélì gbọ́. A tún fẹ́ sọ bákan náà wípé GCK ìpàdé ìsọjí ìta gbangba pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì míì ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ olùkópa, ẹ pè àwọn ará àti ọ̀rẹ́ òun ojúlùmọ̀ láti jẹ́ olùkópa bákan náà, kó lè jẹ́ wípé ìbùkún Ọlọ́run èyí tí Ọlọ́run pèsè sílẹ̀ tó múra láti dà lù wá lórí gẹ́gẹ́ bí ọ̀wàrà òjò á lè jẹ́ ìpín tèmi tiẹ̀. Ọjọ́ yẹn ó dá mi lójú wípé o ò ní fẹ́ gbẹ̀yìn nínú ìbùkún Ọlọ́run. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.